Mo tún kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo ojúlówó ọmọ Yorùbá, yóò dára fún yín. Ẹ ní kàbùkù, ẹ ní tẹ́ni tí ìkà o. Lágbára Olódùmarè tó ṣẹ̀dá Yorùbá, ní èní ọjọ́ 5 oṣù kejìlá 2024, àánú Ọlọ́run yóò máa wá yín rí tọmọtọmọ, tayataya, tọkọtọkọ o. Agbára yìí fòkòtò, ìrì ayé yín ò ní fòyín ru. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, bàbá dáadáa, bàbá tó ṣe fi yangàn láwùjọ àwọn bàbá. Mo máa tún kí yín lórúkọ abàmì ọmọ of Yorùbá land. Ó ti tún gboyè, oyè ti tún kún oyè, abàmì ọmọ of Yorùbá land, kàkà kí Olódùmarè aníyíkáyé, olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá pẹ̀kú déédéé wòye. Yorùbá wípé parọ́ oníyì, ẹ̀tẹ́ ní gbẹ̀yìn ẹ̀. Mo kàn tún wá ní a ti ṣẹ̀fẹ̀ lénìí, a ti ṣe program, a ti ṣẹ̀fẹ̀ lénìí. Mo kàn fẹ́ wá láti lo àkókò yìí láti rọ àwọn ènìyàn wa tó yìí wà nínú ìgbèkùn Dúpẹ́ Onítìrí, àwọn tó ń sọ wípé àwọn tó sì ń retí adelé irọ́ látọ̀dọ̀ Dúpẹ́ Onítìrí, to show them that there is nothing like adelé, irọ́ ló wà ń díẹ̀. Àwọn tẹ́ tó ń gbàgbọ́ wípé Dúpẹ́ Onítìrí ló ń ṣiṣẹ́, láti jẹ́ kó yé wọn wípé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ ló wà ń díẹ̀. Láti jẹ́ kí gbogbo wa mọ̀ ká ṣera wa lọ́kàn. Ìwọ tó bá ti fi tí irọ́ Dúpẹ́ Onítìrí ti mú ẹ ṣáko lọ jìnnà, this is time for you to come back home. Ọmọbóyè Ìdíṣẹ́gun, you are welcome, bàbá mi. Mo jẹ́rìí tí gbogbo ènìyàn bá wọlé, kì í ṣe bíi tìyá mi Kíkẹ́ Fásánmi Táíwò. Àṣírí irọ́ ti tú. Irọ́ wọn lọ fógún ọdún, kò tí ẹ̀ pógún ọdún. Irọ́ wọn bẹ̀rẹ̀ láti 2022. Nígbà tí 2024 fẹ́ parí, làṣírí irọ́ wọn bá já. And I use this opportunity to call all of you back. Ẹ̀yin ọmọ Oǹdó tẹ̀sí ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ẹ̀yin ọmọ Èkìtì dàtí yìí sí ẹ̀yin tí Dúpẹ́ Onítìrí là ń ṣe. Mo pè yẹn kan, àbúrò èèyàn kan fún mi ní nọ́mbà pé kí ẹjọ́ bá mi pẹ̀gbọ́n mi yẹn, he must join YSDM. Mo wá pé ó wá ní ṣe lè ti àwọn tí Sunday Ìgbòho ni. Mo ní èwo ní original sà? Ó ní ìyá wa Dúpẹ́ Onítìrí la mọ̀ pé ó ṣiṣẹ́. Mo ní ẹ ti ṣí í pé Dúpẹ́ Onítìrí irọ́ ló ń pa. Ó wá ní kí n mú evidence wá. Mo fún ní evidence bíi méjì mẹ́ta. Ó bá dákẹ́. Ó ní bàbá Èkìtì, màá pè yín padà. Àṣírí irọ́ yẹn ti wá já ń sìnsìn yìí. Àwọn tó jọ ń pa, tó jọ ń kún, tí wá jáde ń sì ti wá ń sọ gbogbo tá à ń sọ nígbà yẹn tẹ̀ sọ pé irọ́ ni. Ó ti wá sọ wípé òótọ́ ni. Ẹ má tẹ̀lé Dúpẹ́ Onítìrí mọ́. He have nothing to offer the Yorùbá race. Ẹ padà wálé. Àtẹ̀yìn tán kó lọ sí Ìbàdàn níjọ́ àná tẹ́ wà lábẹ́ igi tẹ́lẹ̀ ń retí adelé, ẹ tètè padà wálé. And I will use this opportunity to congratulate all the genuine, authentic ọmọ Yorùbás. My big congratulations go to Baba Professor Banji Akintoye and Olóyè Chief Sunday Igboho Òòṣà pé ẹ kú oríire, ẹ kú àfaradà fọmọ Yorùbá. Mo tún wá lólè láti congratulate gbogbo ọmọ Yorùbá pé there is no fashion in the struggle of Yorùbá self-determination anymore. Torí nígbà tí àṣírí irọ́ bá ti tú, ìtìjú dé nìyẹn. Làwọn bàbá wa fi máa ń sọ̀rọ̀ ọ̀hún pé parọ́ oníyì, ẹ̀tẹ́ ló máa ń gbẹ̀yìn ẹ̀. Bí ènìyàn bá máa rọ́ ọ̀pá kó máa pa nìṣó, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tíyàwó ọlọ́ta, tí ó pọn mi, tí ó gúnyán, tí ò ní jẹ́ ń bẹ̀. Olódélẹ̀ yìí, Dúpẹ́ Onítìrí, we know Dúpẹ́ Onítìrí as a destroyer for the Yorùbá race. Àwọn tí ń gbà tán ṣe meeting, the first meeting tán kọ́kọ́ máa pè wá fún gbà yẹn lọ́hùn, olórí kò lọ títí was there nígbà.
Mo rò pé ẹ ti kọ̀ mí lẹ̀ ni. Mo mọ̀ pé abiyamọ títí yín ò gbẹ́dọ̀ kọ́mọ ẹ lẹ̀. You are welcome, mami. Arówólò èṣù bíyì èṣù pòfo. Màmá, ẹjẹ́ máa yéwúra wa. Mo ní dàgbòrú lọmọbìnrin yìí, olórí kò lọ títí ní. Don't say that again, that is insult. Ó délẹ̀ àbí ò délẹ̀? Gbogbo ohun tá a wí ń gbà yẹn lọ́hùn pé irọ́ làwọn ará bí ń bà yẹn ń pa. Ohun tá a gbọ́ ni wípé ìyàwó Ìjìnlẹ̀ ti kú. Ohun tá a gbọ́ ni wípé àárín Ìjìnlẹ̀ àti Dúpẹ́ Onítìrí ti dàrú. Ohun tá a gbọ́ ni wípé tírélà ti gbà àárín wọn kọjá. Ohun tá a gbọ́ ni wípé àti Ìjìnlẹ̀ àti Àjàkáyé, èpè náà fi ń ránṣẹ́ síra wọn. Ohun tí a gbọ́ ni wípé Jimmy Abiodun, Black Lion, Black Gold àti Wálé Ali, imported èpè náà ń jù síra wọn lójoojúmọ́. Ohun tẹ́tẹ̀ ń bára wọn sọ náà ni wípé owó ọmọ Yorùbá tẹ́ ẹ gbà, ẹ dá padà, because they did not have anything to offer us. Ee, mọ́mi, wọ́n ṣe dá pé. Mò ń bọ̀, ẹ má bínú o. Kìíní yẹn fẹ́ máa ṣe mọ̀nàmọ́ná ni o. Ẹni Ọlọ́run bá bùkún bùn wá, wa nílò owó, wa nílò data. Ẹ jọ̀ọ́, torí àwa máa tẹ̀bà tí ọ̀rọ̀ wọn ní gbogbo àwọn tó sọ wípé ìran Yorùbá ò ní rójú ráyè, tí Olódùmarè ń bá wa kígí bọ ayé wọn lọ́wọ́lọ́wọ́. Wọ́n sọ fún wa nígbà yẹn lọ́hùn pé irọ́ là ń pa. Irọ́ ni Dúpẹ́ Onítìrí ló ní template lọ́wọ́. Irọ́ ni Dúpẹ́ Onítìrí ló ní blacklist lọ́wọ́. Òun lọ́lọ́run gbé fún, òun ló máa ń ṣe, òun nígbà òun ní kókó bàbá àṣàsùn. Àṣírí ti wá tú lẹ́nìí, omi ti tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu. Màmá mi, mo jẹ́ Adésọ̀yà, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Màmá mi, wọ́n da ọ̀pọ̀lọpọ̀ group rú. A ní group kan lẹ́kìtì mi báyìí tí àwọn ojúlówó ọmọ Yorùbá tó wà ń bẹ̀ ń gbà yẹn lọ́hùn. Àwọn ló máa rò sọ́tún rò sósì pé bàbá Èkìtì, ó yá, pé àwọn báyìí, pé àwọn báyìí, ẹ nílò láti lọ síbi báyìí. Wọ́n pe group yẹn ní Àpérò Èkìtì, Àpérò ọmọ Èkìtì. Nígbà tí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí dé, ó fọ́ gbogbo ẹ̀. Some people believe that Dúpẹ́ Onítìrí have genuine program for the Yorubas. When some people sọ pé, hey, eléyìí agbára ló ń wà, ipò ló ń wà, kò mọ ní kankan, wọ́n fẹ́ lò láti dà wá lágbódànù ni. Who is the master that plan all the program? Is Ayọ̀ Brown. Tí gbogbo ènìyàn bá foríjì, mo mọ̀ pé Ọlọ́run ò ní foríjì ìyá yẹn. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò ní foríjì ìyá yẹn. It was the cause of the problem. It was the originator of the problem that allowed Dúpẹ́ Onítìrí to have opportunity láti wọ àárín Yorùbá, tó tú Yorùbá yẹ́lẹyẹ̀lẹ, láti tú Yorùbá yẹ́lẹyẹ̀lẹ. Ẹ máa bá mi love, ẹ máa bá mi like, ẹ máa share ẹ̀ káàkiri. Wọ́n fẹ́ máa disturb program yìí. Lẹ́yìn ìgbà yẹn, ẹni tí ó darí ayé yín sínú igbó, Ọlọ́run ò ní jẹ́ kó pàdé yín. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò ní jẹ́ kẹ́ ẹ rìnnà pàdé orú bẹ́ẹ̀. Olórí kò lọ títí was a strong woman, but nígbà tó bá Dúpẹ́ Onítìrí pàdé, ó wọnú igbó lọ. A gbọ́ pé ọkọ wọn náà, wọ́n ti kú, ọkọ wọn náà kú lórí struggle yìí ni. Bóyá tension tó ṣẹlẹ̀ ní Ìbàdàn ló pọkọ wọn. Dúpẹ́ Dàgbòrú, Dúpẹ́ 2x2, Dúpẹ́ àtúrọ̀ tàbí èlùbọ́, Dúpẹ́ irọ́dìran. Ẹ ló màmí, máa pè yín mà, ó ti mo ti mo ẹni ó ti lọ. Ẹ máa pè yín mà, ó ti lọ. Ẹ ṣé màmí, mo wà lórí program ni, ẹ má bínú, máa pè yín padà. Àwọn Dàgbòrú family, Obìnrin kan ló tètè jára ẹ̀ nínú wọn, onímísísí Oníkòyí, tó sọ wípé ọkọ mi ò gbẹdọ̀ bá mi nílùú pálapàla yìí, ló bá fẹsẹ̀ fẹ́. Bàbá mi, Pásítọ̀ Mo Adésọyà, you are welcome. Àṣírí irọ́ ti tú, àárín wọn ti dàrú. Olódùmarè, ìṣẹ̀dálẹ̀ Yorùbá ti dàárín wọn rú. Parọ́ oníyì ẹ̀tẹ́ ní mú wá. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Yorùbá gòònà gbọ́ wọn gbọ́kàn. They cannot think by themselves pé ẹni tó pera ẹ̀ ní mẹ̀sáyà tá a rí rí, tó máa sọ pé òun wà ní Amẹ́ríkà, tó jẹ́ pé Ìkẹjà ló wà. Àwa tá a sọ pé ó wà ní Ìkẹjà, ó wà ní Ìkẹjà. Ẹ̀rí wà. Níjọ́ tó ń bá Ìgbòho sọ̀rọ̀, tí Ìgbòho ti mọ̀ pé ọmọbìnrin yìí ń tàn mí ni, ó ní, "Màmá, ibo lẹ wà?" Ó ní, "Ibi tí mo wà ní Ìkẹjà." Ẹ Ìgbòho ní, "Ẹ fún mi ládírẹ́sì ibẹ̀, màá ní kí mọ́tò wá gbé yín, tó máa gbé yín wọnú Kútọ́nù." Ló bá pa fóònù ẹ̀. Àṣírí wà tó sọ fún yín pé Amẹ́ríkà ló ń wà o. A ní wọ́n ń lu ọmọbìnrin láti da ìrìn àjò tí ìran Yorùbá gbé dání láti dàrú ni, ṣùgbọ́n tọ́lọ́run ọba mi sọ wípé impossible. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò béèrè pé where is Adele today? Sídi ẹ wo, ẹ wo, ẹ wo declaration àwọn ọmọ Ìgbò, ẹ wá wò yàtọ̀ sí eléyìí tí Dúpẹ́ Onítìrí ṣe. Ọ̀nà tó mọ̀ tí Yorùbá fẹ́ gbégbà tó ń ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, it is because ó fẹ́ da nǹkan rú mọ́ wa lọ́wọ́, ó fẹ́ ba ìrìn àjò yẹn jẹ́ tọ́lọ́run ọba mi ò fi ṣe. Tèmítọ́pẹ́ Adébáyọ̀, you are welcome. Gbogbo yín ni mo kí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Pààrọ̀ oníyì ẹ̀tẹ́ nígbẹ̀yìn ẹ o. Ẹ̀rí ń bẹ ńlẹ̀ o. Mo ti fi ẹ̀rí kan ṣe ẹ̀fẹ̀ lẹ́nìí tí gbogbo yín rí, tájọ mọ̀ wípé Dúpẹ́ Onítìrí irọ́ ló ń pa. Gbogbo yín lẹ́mọ obìnrin tó pè ní Queen Bee. Kò sí àrà tí ò lè dá tó bá ti jẹ́ torí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ni ló máa gbọ́ ìyá wa mua, ìyá wa mua ló mọ̀nà, ìyá wa mua ló ń ṣiṣẹ́, ìyá wa mua ló ń ta biribiri, ìyá wa mua ló ń ṣe gbàkókò bàbá àṣàsùn. Aláàṣírí ti tú sẹ́ẹ̀, àṣírí ti tú o. Omi ti tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu nítorí ọba mi òkè òfábòsí ni. Nítorí kíni? Ọba mi òkè òfábòsí. Màá tún play, màá tún play eléyìí tẹ́ ẹ̀ tí gbọ́ tẹ́lẹ̀, màá tún play fún yín. Bóyá ojú ọ̀pọ̀lọpọ̀ tó sì wà nínú igbó á lè ṣí pé Dúpẹ́ Onítìrí have nothing to offer the Yorùbá race. Dúpẹ́ Onítìrí was agent of destroyer. He want to destroy Yorùbá hope, but adániwáyé ò fún ṣe. Ẹgbọ́n eléyìí, ẹgbọ́n lẹ́ẹ̀kan lọ kí data tó tán. Ẹgbọ́n eléyìí.
Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ náà ti dójú ẹ̀ báyìí. Ẹja ara yín brain.
Ẹ máa gbọ́ o.
Dúpẹ́ ò ní nǹkan kan tó fẹ́ gbé fún wa ló ṣe fẹ́ da gbogbo ẹ̀rú. Kò ní nǹkan kan lọ́wọ́, ó kàn parọ́ fún wa ni.
Tẹ́ bá ń gbọ́, ẹ máa bá mi kọ yes, yes, yes.
Mo ní à, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Onírọ́ ni Dúpẹ́ for real. Ẹ bá believe ẹ, ẹ bá yá, ẹ mọ̀ bí èmi ni ìbínú mò ń sọ̀tọ̀ àbóun ló ń sọ̀tọ̀. Onírọ́ ni Dúpẹ́. Ó mọ̀ mọ̀ lé àwa wọ̀nyí sẹ́yìn. Ó lé mọ̀ ṣé rí tèmi ò tiẹ̀ dùn mí torí mi gan ò tiẹ̀ connect mọ́ a lot of people. Wọ́n ìgbà tí wọ́n tó ń jẹ mí lóko, tí wọ́n gba owó oko mi, tí wọ́n cheat mi ní.
Kò sọ ilé lẹ́ẹ̀kan, kò sọ ilé lẹ́ẹ̀kan, kò sọ ilé lẹ́ẹ̀kan. Mo fẹ́ kó ibi tí táwọn èèyàn mi ò ti gbọ́ dáadáa.
Hard earned money tí mo fi ń ṣiṣẹ́, tí mo make l'Amẹ́ríkà, ká gba ìran wa ni o. But wá ti yẹ kó mo sọ pé ọkàn kan ni mo bá dé inú ìrìn àjò yìí, ó máa ṣẹ̀sìn àgbáyé àgbáyé ni.
Dúpẹ́ Onítìrí ló ń bá wí o.
Dúpẹ́, ó máa ṣẹ̀sìn ayé ni. Àwọn wèrè tó ń tẹ̀lé ẹ, gbogbo yín jẹ́ máa ṣẹ̀sìn gbẹ̀yìn ni.
Ṣé ń gbọ́?
Torí pé wọn ò mọ nǹkan kan, ẹ tún tírẹ́tì àwọn tí nǹkan kan bá ṣe ìjìnlẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́ tó. Dúpẹ́, Dúpẹ́, Dúpẹ́ Onítìrí Abíọ́lá, tí nǹkan bá ṣe, nítorí òun sọ kátikàti lẹ́ẹ̀kan, ìgbà tí ìdìdẹ wá gbẹ, kò tètè gbàgbé, ó ṣe kinní kan, ó ti rẹ̀, ó ṣe ẹ̀yin lẹ̀ attack ẹ̀, oògùn tẹ́ ẹ tó lò ló ń wá fi attack ẹ̀. Ẹ attack ẹ̀ títí tí kò mú, ó lọ báyàwó ẹ̀.
Ṣé ń gbọ́?
Ẹ̀yin lẹ ṣì lè wá ń díẹ̀ bí wọ́n ṣe sọ fún mi orí platform, orí group kan bí i platform yìí náà mo ti gbọ́ tán ní wọ́n ìyàwó ẹ̀ kú ní yè. Bí ọkọ olórí náà ṣe kú nìyẹn, olórí kò lọ títí. Mo sọ fún olórí pé attack lélẹ̀, gbogbo yín tẹ̀ ń attack, nítorí tẹ̀ bá ti lè mú ẹlòmíì, ara yín lẹ máa mú. Ikú ló máa pa gbogbo yín.
Ṣé ń gbọ́?
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń attack èèyàn nínú ìrìn àjò, ẹ máa para yín.
Ṣé ń gbọ́? Brother mi Ṣakiru, ṣé ń gbọ́?
Ọlọ́run ní spare life yín àdàbí.
We need more information for your heart.
Tí alálẹ̀ bá dẹ̀ ń gbọ́, àwa ló máa jà fún. Ìkànnì ẹ Dúpẹ́. You're a foolish woman. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó dẹ̀ ṣe rí nìyẹn.
Àṣẹ.
Àfi kó come out. Ó tẹ̀lé come out wọn, mi lè believe ẹ mọ́, because gbà tó ti come out, tó sọ pé Adélé ṣe wrong, tó sọ pé Black Lion ṣe wrong sí Madam Mrs Brown. Mrs Brown tó introduce everything, ó ń parọ́ mọ́ Mrs Brown pé ó rò pé àwọn ìyá kan ni kíní kan kan sọ kátikàti. Dúpẹ́, ah ah, kí ni problem ẹ̀? Abájọ tó pè ní 2x2 àbí 4x4, mi tẹ̀ mọ́ tó pè é tó ń ṣe ẹ kórí bẹ́ẹ̀ pè é ní tó jẹ́ náà nìyẹn. Ẹ ní wọn máa jẹ́jọ́, ta ló máa jẹ́jọ́? Wọ́n ló máa jẹ́jọ́. À gbé ẹ lọ court, ó dẹ̀ máa lọ jail bó ṣe wà yẹn.
Ó tán.
Orí ò pé. Dúpẹ́, orí ò pé. Àti wọ àtàwọn tẹjọ́ ń dìtẹ̀ tẹ́ ń ṣe pé tá lórí pé ó máa ṣe ó dà pé ó mọ̀ ní ó gbà tó mọ anybody, ó kàn ṣe orí pé ó ní agbára ìgbà tó ti fọkọ ẹ̀ tó ti ń ṣoògùn. Oògùn ló fi fẹ́ Abíọ́lá, wọn dẹ̀ mọ̀ ẹ́. Wọ́n ní wọn ò mọ̀ ẹ́. Gbogbo yẹn ló ti sọ a lot fún mi. Wọ́n yà irú obìnrin yẹn kò ń parọ́ fún yín ni. Onírọ́ ni, elétekéte ni, ìkà ni. Kò Abíọ́lá ọmọ ọmọ ní àwọn Abíọ́lá ọmọ wọn ní irọ́ ni, kọ́kọ́ báyìí ló jẹ́. Wọ́n lóun ṣèyàn.
Ní ìyá yín mú à.
Kò ní ẹ́ mo ní à. Nígbà tó fẹ́ fi àtàgùn létí rò pé èèyàn ni gbà òótọ́, àṣírọ́ ni ló ń pa. Dúpẹ́, oh Lord, ó máa jẹyà.
Àmín.
Gbà bẹ́ẹ̀.
Àṣẹ. Ok, àyíká nìyẹn o, ó yìí kú rẹpẹtẹ o, ẹ tún gbọ́ eléyìí.
Ẹ ọmọ Dúpẹ́, gbogbo ayé yín ò ní dáa.
Àṣẹ wá.
Àti wọ kí wọ́n ti ń pe orúkọ ọwọ́ yẹn náà, Tami whatever.
Àṣẹ.
Àti baby bíbí whatever.
Àṣẹ.
Ayé yín máa bàjẹ́.
Àṣẹ, àṣẹgùn, àṣẹgùn, àṣẹgùn.
Ìyá yín fake ni. Wọ́n ti ń sọ fún mi nírọ́ ni, ṣùgbọ́n nǹkan tó sọ lálẹ́, ayé ẹ̀ ti bàjẹ́.
Àṣẹ wá.
Kò lè lọ́rọ̀ lọ mọ́.
Àṣẹ.
Tí a bá tẹ̀lé gba Yorùbá tẹ́lẹ̀, a máa gba Yorùbá yẹn, ó ti ṣú ọ̀jù nítorí àwọn ẹ̀kan ti jìyà fún un. Ṣùgbọ́n pé ó ń sọ pé àwọn kan ń ṣe kinní kan, èmi ò tẹ̀ mọ́ àwọn tó ń sọ, torí èmi dúró tán ni. Ṣùgbọ́n tó bá ti yẹ pé irọ́ ló ń pa, ayé Dúpẹ́ ti bàjẹ́.
Àṣẹ gún o.
Gbogbo yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ayé yín máa bàjẹ́.
Àṣẹ ti gún o.
Ayé yín ò ní nítumọ̀.
Àṣẹ gún o.
Nítorí pé ìkà la hate. Yorùbá ò like ìkà. Yorùbá dúró tán ni.
Alhaji Lukman, ẹ kú ọjọ́ mẹ́ta.
Alábòsí, alábòsí ni.
Ọ̀rọ̀ ìyàwó yìí ni mo gbé wá o.
Fún nǹkan tó sọ ní alẹ́, alábòsí ni. Tó bá sọ̀rọ̀ pé, "Ah, Mummy Brown, ẹ má bínú, àwọn ọmọ yín náà ni, ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́," màá rò pé tó bá tẹ̀ ṣàbòsí yẹn, màá rò pé yàn ni. Ṣùgbọ́n ní nǹkan tó sọ ní alẹ́, kò ń ṣèyàn, olóbùkún ni.
Àṣẹ.
Èèkà ni, ó lè. Ókè, gbogbo owó àwọn tó gbà, ó ti gbàgbé pé ó gbowó. Ayé ò ní dáa.
Àṣẹ gún.
Onítìrí Abíọ́lá.
Àṣẹ gún.
Ó máa ṣòfò ẹ̀mí ẹ̀ ní.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àdàbí tó bá yẹ pé tòótọ́ ló ń ṣe. Irọ́ ló ń pa tó sọ pé Ọlọ́run, Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé, Ọlọ́run gan bá a sọ̀rọ̀ jù wọ́ lọ.
Òótọ́ kọ́. Ó tán.
Ó lọ Ọlọ́run, Ọlọ́run burúkú ló ní.
Prophet Queen B.
Ọlọ́run gidi làwa ń sìn. Ó ní Ọlọ́run rárá. Dúpẹ́ Onítìrí, ò ní Ọlọ́run. Gbàgbọ́ bó ṣe ṣẹlẹ̀. Ó lè bẹ̀rẹ̀ sí í da ohun darúpọ̀ mọ́ ṣàpà.
Ẹ jẹ́ mọ̀ kó ń darúgbó pọ̀ mọ́ sápá
Kí ló ṣe é? Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́. Kò ní dá fún ẹ.
Ó ti ti bàjẹ́ ni. Àṣẹ gùn.
Wọ́n á kó gbogbo àwọn èèyàn sínú, wọ́n á jẹ́ káwọn èèyàn, àwọn arúgbó tí wọ́n ń bínú, wọ́n bẹ̀rẹ̀, wọ́n wọ́rì pé ìkíní ń dàrú.
Ìwọ ló ń dàrú, ayé ọ̀rẹ́ ní ayé máa dàrú ni.
Àṣẹ́gun.
Àdàbí tó bá ṣe pé lórí òótọ́ ló wà, tó bá ṣe pé lórí òótọ́ ló wà, láyé ò ní dàrú. Tó bá ṣe pé irọ́ ló wà, ayé máa dàrú Nítorí pé mi ò dẹ̀ mọ̀ ẹ́, ìwọ ò mọ̀ mí.
Mo ní àṣẹ o.
Ọlọ́run ó lè spare àárín èmi àti ẹ pé èmi gan mò ń ṣọ́ ẹ sáàbù ni. Bọ̀tọ́ náà má ti mọ̀ pé irọ́ ló ń pa fún èmi, ó máa ṣẹ̀sín gbẹ̀yìn.
Àṣẹ́gun.
Gbà bí mi ṣe sọ fún ẹ. Dúpẹ́, orí ò pé.
Àṣẹ.
Wọ́n tó rí bí kúkúrú yẹn, ayé ò ní dà, ayé ò ní dà, àfi tó bá jẹ́ pé tòótọ́ ló wà lórí ẹ̀. Ah, ah, kí ló ṣe ó lè ń ṣe òkè? Nítorí pé ìkànnì ẹ̀yin politician ayé àtijọ́ àti ìgbà tí bàbá ọkọ ẹ̀ wà láyé àti ìgbà tí ọkọ ẹ̀ ti kú, the same politician náà lè jọ wà. Àwa ò sí politician rí, èmi ò ṣe kankan rí. Ìyá mi gan ní à má ta ẹ, máa send voice note ìyá mi sí ẹ, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ìyá mi sọ pé ẹ kí ló kàn ẹ́ pẹ̀lú Onítìrí tó ń gbèjà, tó ń gbèjà ìwọ wèrè tí mò ń gbèjà ẹ.
Ìyẹn ni pé Wọ́n bẹ ọmọ àìgbọràn ni ẹ́.
Bàjẹ́ ni. Àdàbí tó wà yẹ pé gbogbo ẹ̀jẹ̀ ẹ, gbogbo èèyàn ló bú mi tán.
Ṣakiru kò lè súnre, rest in peace kọ́, kò lè rest in peace, rest in hell fire.
Nínú ilé kí ló lórúkọ kejì yẹn? Wọ́n pọ̀. Ọkìràn ni wọ́n kó àwọn kan mọ́ra. Ẹ bẹ̀rẹ̀ sí ń gbà wá, ẹ bẹ̀rẹ̀ sí ń parọ́ fúnra, ẹ parọ́ káàkiri.
Bàbá Akíntóyè ò gba $1 billion o.
Máa ṣòfò ẹ̀mí yín ni.
Òun ló ní $1 million tó gbalé, tó gba mọ́tò onímọ́tò.
Bẹ́ẹ̀ni. Kí ló dé? Torí owó ẹ wá ń ṣe yánmayànmá. Ah, ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan nítorí owó? Dúpẹ́, ó dẹ̀ nítorí owó ń ṣe gbogbo eré.
Ìyá mi Júmi Awo.
Kò ń ṣèwọ̀, wọ́n parọ́ mọ́.
Bí n pé you are welcome ma.
Ṣùgbọ́n tó bá jẹ́ lóòótọ́, ó máa ṣẹ̀ sígbẹ̀yìn ayé ẹ̀.
Àṣẹ o.
Àwọn ọmọ ẹ̀ máa ṣẹ̀ kúrò nílẹ̀ Yorùbá ni.
Àṣẹ ń tẹdùmarè.
Abíọ́lá ò ní gbélé mọ́.
Àṣẹ wá. Àṣẹ wá.
Orúkọ ọkọ yẹn à ní gbọmọ́.
Àṣẹ wá.
Lórí àwọn ọmọ ẹ̀ à ní gbọmọ́.
Àṣẹ wá.
Lórí ayé ẹ̀ à ní gbọmọ́.
Àṣẹ wá.
Lórí gbogbo nǹkan tó dáwọ́lé à ní gbọmọ́.
Àṣẹ́gun.
Gbogbo wọn máa perish.
Àṣẹ́gun.
Àdàbí tó bá ń pa àṣe, èmi ò gbọ́ nítorí Onítìrí ni mo fi wọnú, àbí nítorí Abíọ́lá mo ti wọnú agitation.
Prince Adébánjọ Israel Gbémi, you are welcome, sir.
Torí kí àwọn èèyàn wa kó wọlé, kó ká gbára lọ Fúlàní lèmi fi wọlé. Mo náwó tí mo nára. Àjàbí tó bá yẹ kò ń ṣe torí yẹn. Dúpẹ́, ó ti ṣẹ̀sín.
Àṣẹ́gun sẹ́.
Ayé ò ní dá.
Àṣẹ́gun.
Ó wá jókòó sórí íńtánẹ̀tì, bẹ̀rẹ̀ sí sọ tútùkùtù for hours. Mo rò pé máa Àṣẹ burúkú ni ẹ́.
Ìtukùtù tó ń tu tẹ́lẹ̀ tí inú wọn dùn sí.
Àti wo àtàwọn tó tẹ̀lé, ayé yín máa bàjẹ́ bá.
Àṣẹ́gun.
Àti wọ black sheet àti tèmi whatever àti bíbí idiot àti gbogbo yín tẹ̀ ti tẹ̀ mọ́ ọmọ Yorùbá, ayé máa bàjẹ́.
Àṣẹ́gun.
Àdàbí tó bá yẹ pé tòótọ́ lẹ̀ ń ṣe, àdàbí tó bá yẹ pé tòótọ́ lẹ̀ wà lórí ẹ̀. Àwọn tó ń please, tó ń bẹ̀ mí pé kí n má sọ̀rọ̀ jáde, àwọn yẹn gan lẹ ń takò. Yẹn gan lẹ sọ pé onírọ́ ni wọ́n, olè ni wọ́n, wọ́n ṣe kíní kan. Àwọn yẹn ló ń bẹ̀ mí o, tipẹ́ náà ti ń bẹ̀ mí. Mo ti send fídíò kan tó fi bẹ̀ mí, wọ́n bẹ̀ mí tán, mo ti ṣe wọ́n shoot fídíò yẹn jáde, mo blast ìjìnlẹ̀ àti black gold. Ẹ wá ń sọ kàtìkàtì, ayé yín máa bàjẹ́.
Àṣẹ́gun sẹ́.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yí padà.
Àmín.
Ẹ ti gbọ́, ẹ̀yin bàbá mi àti ìyá mi, ẹ jẹ́ ká mú mi sí yẹlé nì. So àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọ tó bá máa gbọ́n ni o. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Yorùbá ní pé tó bá dénú ẹ̀ á dodidi. Ìyẹ́ ọmọ tó bá ti ní àbọ̀ ọ̀rọ̀ nínú tẹ́lẹ̀ la lè fún ní àbọ̀ ọ̀rọ̀, tí àbọ̀ ọ̀rọ̀ àti ilé tó wà nínú ẹ̀ tẹ́lẹ̀ á di odidi. Ṣùgbọ́n eléyìí tí ò bá ní àbọ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀ nínú, àbọ̀ ọ̀rọ̀ náà ni ó sì máa jẹ́. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ látòrí ìtẹ́mímọ́ Queen Bee lẹ́gbọ́ yẹn, one of the Dúpẹ́ Onítìrí supporters. Ẹ gbọ́, ó ní owó wọn ló fẹ́ dọ́gbégbé sá lọ, òun àti Black Lion. Ẹ gbọ́, àṣé wọ́n ti lo ìjìnlẹ̀ tán. Mo dẹ́ sọ látijọ́ yìí náà pé ìjìnlẹ̀ nígbà tán bá lù ẹ́ tán, tán bá yọ fúrì, ò ní ríbi sá sí. Òun lẹ ti gbọ́ yẹ. Ìwọ tó bá jọmọ Yorùbá tó jẹ́ pé lóòótọ́ lódodo ló ní fẹ́ràn, ló nífẹ̀ẹ́ sí kí ìran Yorùbá ó ní òmìnira, tó sì ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, that you are still expecting Adele, you are deceiving yourself. Dúpẹ́ Onítìrí did not have anything to offer me and you. Ẹ padà lẹ́yìn wọn. Parọ́ oníyì, ẹ̀tẹ́ ló ń gbẹ̀yìn ẹ̀ o. Àárín wọn ti dàrú, ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ìjì ti jà tó ti dominú àgbọn wọn nù, torí pé ilé tá a bá kọ́ sórí iyanrìn, ìjì ló máa gbé lọ. Ilé tá a bá tó fi tọ́mọ ńkọ́? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, lẹ sọ pé ìrìn ló máa wo. It show that Dúpẹ́ Onítìrí have nothing to offer us. Lára àwọn tó máa ń pàkẹ́ pé màmá wa mú à, màmá wa mú à, màmá wa mú à, màmá wa mú à fẹ́ sọ̀rọ̀ lọ́la, màmá wa mú à fẹ́ sọ̀rọ̀ lénìí, màmá mú à ti sọ̀rọ̀, wọ́n ti ní ká lọ pàdé Adélé ní Ìbàdàn. Àwọn ọmọ tó jù sẹ́wọ̀n ní Ìbàdàn, wọ́n wà ń bẹ̀ dè ní. And I use this opportunity again to tell all Nigerians, Ṣèyí Mákindé, àwọn kan ń gbèrò láti wá fọ́ prison Ìbàdàn. Bàbá Akíntóyè and Ìgbòho did not know anything about it. Àwa ò ń ṣe jàǹdùkú. Àwa gbàgbọ́ pé n tá à ń jà fún ohun tó bófin mu ni, and process tí àwọn bàbá yẹn gbé kalẹ̀ là ń gbà lọ lọ́wọ́. Àwọn kan dẹ̀ rò pé iṣẹ́ ti parí nítorí pé a ò pariwo síta mọ́, àjẹkánmọ̀nà àbáyọ mọ́. Ẹ wá wò bọ́lọ́run ọba mi ṣe ń jà tó gbé tó lọ́run kí ọwọ́ bọkùnrin bíi lẹ́nu. Mo ti ń gbọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. My brother Shakiru Azeez can testify to it. Ṣùgbọ́n ẹ̀rí la fẹ́ mú dání. Ẹ̀rí náà lẹ ti ń gbọ́ yìí. Ẹ̀rí dẹ̀ sì wà lẹ̀ rẹpẹtẹ. Black Lion ní gèlè Dúpẹ́ Onítìrí, ó ní ìjìká òun ló wà. Ìyẹn ni pé gbogbo owó ọmọ Yorùbá tọ́jọ́.